Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó jẹ́ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó jẹ́ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ ẹ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn. Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct. Tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì, ẹ ṣe léyìn. Ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀. Tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ ti rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click, ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ tẹ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tẹ̀ mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ ẹ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù.
Fíìmù yẹn lójú screen yẹn nìyẹn, Aburúmákù. Ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wò direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yóò ṣe pàtàkì. Ẹ ṣe léyìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn, Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ ti rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà. Ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ń bẹ, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn, Aburúmákù. Ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò yóò ṣe pàtàkì. Ẹ ṣe léyìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, Ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá ìyẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ ti rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click, ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó jẹ́ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà. Ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó jẹ́ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn. Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì. Ẹ ṣe léyìn, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tí ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá ìyẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ ti rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click, ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yẹn wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó jẹ́ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó jẹ́ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì ẹ ṣe léyìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell yín kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ tí rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ tẹ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo Direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì, ẹ ṣe léyìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell yín kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn, Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ tí rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tiyín, Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó jẹ́ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó jẹ́ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ ẹ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ń bẹ, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn. Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì, ẹ ṣe léyìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò Ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ tí rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yẹn tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click, ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí yín Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà. Ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ń bẹ, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn. Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì. Ẹ ṣe léyìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ tí rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yẹn tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click, ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tiyín Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá.
Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́lẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn, Aburúmákù. Ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì, ẹ ṣe léyìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ tí rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ tẹ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́lẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn, Aburúmákù. Ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì, ẹ ṣe léyìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section.
Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn, Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ tí rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó jẹ́ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ń bẹ, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn. Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct. Tẹ́ bá ti click lórí link yẹn, tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì. Ẹ ṣe léyìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn, Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ tí rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó.
Tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click ẹ̀, máa wò sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ń bẹ, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn. Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct. Tẹ́ bá ti click lórí link yẹn, tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì, ẹ ṣe léyìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ tí rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni.
Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ń bẹ, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn, Aburúmákù. Ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì, ẹ ṣe léyìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ ti rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click, ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ tẹ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tiyín, Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tẹ̀ mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ń bẹ, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn, Aburúmákù. Ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì, ẹ ṣe léyìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, Ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part 2, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell yín kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part 2. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ ti rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yẹn tẹ́ bá fẹ́ wo part 1? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part 1 Aburúmákù. Ẹ̀yẹn click ẹ máa wò sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part 2, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part 2, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part 2, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part 1 lẹ fẹ́ wò nàbí part 2 lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi kà lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó jẹ́ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà. Ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó jẹ́ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part 1, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ń bẹ, ó máa indicate part 1 Aburúmákù. Tẹ́ bá ti rí part 1 Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn. Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct. Tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part 2, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì. Ẹ ṣe léyìn, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part 2, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part 2, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part 2. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ ti rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part 1? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó.
Tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click, ẹ̀ máa wò sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yìn fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tẹ̀ mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ń bẹ, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn. Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct. Tẹ́ bá ti click lórí link yẹn, tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì, ẹ ṣe léyìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ọ máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn Àpánkúfọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ tí rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click, ẹ máa wò sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yìn fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù, sinimá jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ wo sinimá yìí, bóyá part one lẹ fẹ́ wò nàbí part two lẹ fẹ́ wò, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Sinimá yìí ló ń trend báyìí tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó yẹ kẹ́ ẹ lọ wò. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa Àpakúfọ̀ ní Yínká Quadri fúnra wọn, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá wọn kópa nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn, ìròyìn tó àfojúbà, ó yẹ kẹ́yìn náà lọ wò tiyín ni.
Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Aburúmákù, ẹ̀yin náà ti gbọ́ orúkọ ẹ̀, ìyẹn title ẹ̀ bó ṣe dún, Aburúmákù. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ miss, kẹ́ wò kẹ́ wá regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá ìyẹn Aburúmákù yìí, ìyẹn part one, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wò gangan, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ń bẹ, ó máa indicate part one Aburúmákù. Tẹ́ bá ti rí part one Aburúmákù ní description box, ẹ̀yẹn click lé, ẹ máa wo fíìmù yẹn lójú screen yẹn nìyẹn. Aburúmákù, ẹ máa wo lójú screen yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú channel Yinka Quadri TV gangan gangan, nínú channel yẹn wọn gangan, official channel lẹ́tí wọ́n máa wo direct tẹ́ bá ti click lórí link yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn Aburúmákù, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò tẹ́ ń wo yóò ṣe pàtàkì, ẹ ṣe léyìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ tan notification bell yín. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section. Ẹ rí dájú pé ẹ comment síbẹ̀ pé sinimá Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe comment síbẹ̀ dáadáa, tẹ́ ṣe ń demand fún, ó máa trigger láti jẹ́ kí wọ́n tètè mú sinimá yìí jáde wá sí ojú ìwòran yín, kẹ́ lè tètè rí sinimá yìí wò. Ní tí mò ń sọ ni pé ẹ demand fún sinimá yìí ní comment section. Ẹ bọ́ síbẹ̀, tẹ́ bá ti like fídíò yìí, tẹ́ subscribe channel, tẹ́ tan notification bell yín, ẹ rí i dájú pé ẹ comment sí comment section pé Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa show sinimá yẹn. Tó bá ti ń show ẹ̀, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell yín, kí ẹ lè rí wò. Tá bá ti ṣe update yẹn, ẹ lè rí update wa ní pé a ti ṣe update fún yín pé wọ́n ti ń show Aburúmákù part two. Ẹ lè lọ wo tiyín, ẹ ní lè miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni, kò yẹ kẹ́ ẹ miss sinimá yìí. Tẹ́ bá fẹ́ rí apá yẹn, Àpáńkófọ̀ wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ inú sinimá yìí Aburúmákù, ẹ máa ti rí apá wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Tẹ́ bá tún fẹ́ rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀ tí ẹ ti tó yẹ pé ẹ ti rí rẹ̀ rí, tẹ́ bá dénú sinimá Aburúmákù yìí, ẹ máa rí bàbá wa Yínká Quadri wò ní àrà ọ̀tún àrà ọ̀tọ̀. Báwo lẹ ṣe máa wo sinimá yìí tẹ́ bá fẹ́ wo part one? Ẹ like fídíò yìí, ẹ bọ́ sínú description box yẹn, ẹ rí link yẹn ń bẹ̀ tó indicate part one Aburúmákù. Ẹ̀yẹn click, ẹ máa wo sinimá yìí, official movie, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel yẹn, kẹ́ tẹ notification bell yín, ẹ comment sí comment section yìí pé Aburúmákù part two, ẹ̀yin ti tán tẹ́yin fẹ́ wò tí Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Aburúmákù part two, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ comment bẹ́ẹ̀ sí comment section. Tẹ́ bá ti demand fún sinimá dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín. Wọ́n ti ya sinimá yìí, kẹ́ẹ̀kọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ náà ni. Ẹ demand fún sinimá dáadáa kí wọ́n lè tètè mú wá sí ojú ìwòran yín.